فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.
الحمد لله رب العالمين، وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين، نبينا وحبيبنا ومرشدنا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa, olólùfẹ́ wa, Ànábì wa Muhammad, àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà, fi wá kárí gbogbo wa tí Ọlọ́run ní á wà lórí ìlànà wọn ní ti dáadáa lọ fi díjọ́ kẹyìn. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ibi tí a wà tá a ti ń láǹfààní àti máa wo Sunna TV Yorùbá. Ọlọ́run kó san wá lẹ́san rẹ̀ o, Ọlọ́run kó san wá lẹ́san rẹ̀. Ọlọ́run má ṣàṣàlékún mímọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo yìí tí à ń kọ́ lẹ́kọ̀ọ́ lórí ètò yìí, abẹ́lọ́run, Ọlọ́run já bábi tó ti léèrè. A wá fi àkókò yìí fi tọrọ fún gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí. Ọlọ́run lọ́ba ẹlẹ́san, Ọlọ́run bá ní san wọ́n lẹ́san tó pọ̀. Iṣẹ́ ńlá ni wọ́n ń ṣe, kò sì sí ẹni tó lè san tó kọjá Ọlọ́run. Ọlọ́run wọ́n lọ́ba ẹlẹ́san, bá ní san wọ́n lẹ́san rẹ̀ o. Ọlọ́run bá ní foríjì àwọn òkú wọn, bá ní yọ́nú sábọ̀ wọn, gbogbo òkú àwa mùsùlùmí, Ọlọ́run kó bá ní kẹ́ wọn, bá ní gẹ̀ wọn. Akíra wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, táwọn wo ètò wa ìkọ́ Lárúbáwá, kíkà Lárúbáwá, kíkọ́ Lárúbáwá, sísọ Lárúbáwá lórí Sunna TV Yorùbá. Ọlọ́mọṣàlékún mímọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí ètò wa tí a ń bá bọ̀ lórí kíkọ́ Lárúbáwá, a rí pé láti bí ijọ́ mẹ́ta àwọn àlàyé là ń ṣe lórí àwọn àmì tí a fi ń ka nǹkan nú èdè Lárúbáwá. A ti gbé lórí àmì àkọ́kọ́ tí ń jẹ́ fatha, a bọ́ sórí àmì kejì, alkasra, adọ́mà. A ṣàlàyé pé àwọn mẹ́ta tá a kà yìí, òun là ń pè ní a àti i àti u. Mẹ́tẹ̀ẹ̀ta yìí ó ní kúkúrú rẹ̀, ó sì ní gúngùn rẹ̀. Àwọn kúkúrú rẹ̀ náà ní a, i, u. Ẹ wá rí gúngùn rẹ̀, bàbá mú a, a rí pé a náà tún nídìí a tó gùn. Bàbá mú i, òun náà tún nídìí i. Bàbá mú u, òun náà nídìí u. Gbogbo àwọn àlàyé láti ṣe, ó jámì mẹ́fà tá a ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. A kó lórí rẹ̀, a bọ́ sórí àmì keje tá ń pè ní asukun. A ṣàlàyé sukun, a wá kó lórí sukun, a wá bọ́ sórí àmì kẹjọ tá a pè ní atẹnuwin. Atẹnuwin ajọ́ yé wa pé gbogbo ìgbà tá a bá ń ka nǹkan, a máa bá àwọn àmì kan pàdé tó ṣe pé méjì ni wọ́n tí wọ́n máa fi sókè àràfí. Àmì méjì pọ̀, wọ́n máa wà lókè àràfí àbí wọ́n wà nísàlẹ̀ àràfí. Àwọn yẹn là ń pè ní fatahataini, kasarataini, dọ̀mataini. Àwọn yẹn là ń pè ní atẹnuwin nínú èdè Lárúbáwá. Atẹnuwin ó láǹfààní púpọ̀ tí máa ń ṣe níbi káka nǹkan. Núnù sákínà ni núnù kan tó ṣe à ń pè níparí ohun ibi tá a bá ti rí, kì í sí ń kíkọ, àmọ́ yóò jáde ńbẹ̀. Ó sì láǹfààní rẹ̀ lọ́dọ̀ àwọn oníkéwú, láǹfààní tó pọ̀. Kódà tẹnuwíìnì lọ́dọ̀ àwọn oníkéwú ìyàtọ̀ sí fatahatain, kasratain, dọ́mmatain, ó tún ní oríṣi tẹnuwíìnì bàbá wọnú kéwú lọ tó ṣe pé ẹ tún rí pé tẹnuwíìnì láǹfààní tó pọ̀ gan. Tẹnuwíìnì, atẹmkin, atẹnkir, almuqabala, inward, ẹ bàbá wọnú èdè lọ tó ṣe pé tẹnuwíìnì ó láǹfààní rẹ̀ púpọ̀ gan. Àmọ́ èyí táwa fẹ́ lò báyìí inú ìdánilẹ́kọ̀ọ́ yìí náà ni oríṣi mẹ́ta alákọ̀ọ́kọ́, fatahatain, kasratain, dọ́mmatain. Àti wárí fatahatain, A sì ti rí kasratain láwọn nínú ìdánilẹ́kọ̀ọ́ tó wà lọ. Èyí tó kàn báyìí, òun náà ni dọ́mataini. Ẹ̀rí dọ́mataini. Ìgbà tá a bá sọ dọ́mataini, ẹ̀yin náà yóò ti yé yín ń pé a ti kọ́ dọ́mà, dọ́mà ti jáde ń bẹ̀, àmọ́ táàní tó tẹ̀lé, táìní tó tẹ̀lé, ìfihàn pé nǹkan méjì. Ń gbogbo ibi tí Lárúbáwá tí wọ́n bá ti fi alif tó gùn àti nun sí parí gbólóhùn kan, ká mọ̀ pé gbólóhùn ni ti di méjì. Àbí wọ́n fi yá àti nun sí parí gbólóhùn kan, ká mọ̀ pé gbólóhùn ni ó ti di mélòó? Ó ti di méjì. Dídi méjì àbí sísọ dọ́mà di méjì la fi pè ní dọ́mà táàní àbí dọ́mà tẹ́yìnì. Sísọ fataha di méjì la ṣe pè ní fataha táàní àbí fataha tẹ́yìnì. Sísọ kẹsìrọ̀ di méjì la ṣe pè ní kíni? Kasrọ̀táni àó kẹsìrọ̀tẹ́yìnì. Tá a bá mú dọ́mà, a rí pé dọ́mà yìí àmì kan ní dọ́mà, wáò kékeré kan ni. Ìgbà tá a bá padà sínú tíra Nurul Bayan, tíra lálùbáríkà tá ń bá bọ̀ látẹ̀yìnwá, tá a bá padà sínú rẹ̀, a rí pé bàbá yìí ó gbé ọ̀rọ̀ wá nípa àtẹnuwínu bí dọ́mì. Ẹ̀rí àtẹnuwín bí dọ́mà. Ẹ̀rí bàbá wo, ẹ̀rí pé ó ní tẹnuwínu dọ́m. Ẹ̀rí tẹnuwín àdọ́m, tẹnuwínu dọ́m, òun ni wáò kékeré méjì, wáò kékeré. Ẹ̀rí nísìn, bá a bá wo àràfí, gbogbo akájọ wo àràfí, àràfí tó wà ń bí, àti rí pé sáà ni, sáà ni. Ọ̀rà kíní ń bẹ lórí ẹ̀? A rí pé àmì méjì ní ń bẹ lórí rẹ̀, dọ́mọ̀ méjì ní ń bẹ lórí rẹ̀. Gbogbo bí tá bá ti wá rí dọ́mọ̀ méjì lórí àràfí kan, báwo la ṣe kà? Ọ̀nà tá gbà fi kà ló kọ síbí yẹn pé a pè ní thun. Ẹ̀rí dọ́mọ̀ kan fúnra ara rẹ̀ ń jẹ́ thu. Tá a bá rí dọ́mọ̀ lórí àràfí, ó jẹ́ thu. Ọ̀dà àwa rí dọ́mọ̀ méjì, yóò mọ̀ fún wa ní thun. Ẹ̀rí thun, nun yìí ó gbọ́dọ̀ wá ń bẹ nítorí kíni? Nítorí dọ́mà tẹ́, nítorí tẹ̀nuwìn thun. Ẹ̀rí ha pẹ̀lú dọ́mọ̀ méjì yóò máa jẹ́ khun. Ẹ̀rí khun. Ẹ̀rí ra pẹ̀lú dọ́mọ̀ méjì yóò máa jẹ́ run. Ọ̀dà tàbá sọ̀kalẹ̀, bẹ́ẹ̀ bá wo àwọn aráàfin tí ń bẹ́ ń bí, bóò láti ká a ní bun. Ẹ̀rí bun, tun, jun, hun, dun, zun, a sun, sun, un, lun, hun. How nìyẹn o, hun, yun. Ẹ̀rí nísìn, bẹ́yìn náà bá wò àwọn dọ́mà yìí tá a pè ní méjì yìí, ọ̀nà méjì ni máa ń gbà wá. Inú kí wọ́n kọ wáò kékeré méjì, àbí kí wọ́n kọ wáò kan kí wọ́n wá gbé kan fi bò ó. Ẹ̀rí mùrákábà. Ẹ̀rí wọ́n á gbé kan wọ́n fi bo èyí tó wà ń sàlẹ̀. Ọ̀nà méjì tí ń gbà wá nìyẹn. Bàbá wo àwọn eléyìí nísìn, ẹ rí pé dọ́mọ̀ méjì méjì náà ló wà mí pé bon, tun, jun, hun, dun, zun. Ẹ̀rí sun, ẹ̀rí sin nìyẹn, sun. Ẹ̀rí sun, bàbá ka sun, sọ́ọ̀dì ni yóò máa jẹ́ sun. Ṣe rí pé sọ̀sán náà ni, àmọ́ pípé rẹ̀ yàtọ̀ síra wọn. Sun, sun. Ẹ̀rí un, lun, hun, yun, hun. Ha lélẹ́yìí, ha ni. Ẹ̀rí hun. Bàbá wo ìsàlẹ̀, dhamaun. Ẹ̀rí khushubun. Ẹ̀rí furatun, thabitun, harajun. Ẹ̀rí dhamaun, un, ẹ́ dhamaun, dhamaun. Ẹ́ ìparí rẹ̀, ẹ̀rí pé kí ló wà ń parí rẹ̀? A rí pé alif hamza ni, ṣùgbọ́n dọ́mà tẹ́ni ló wà ń bẹ̀, ló wà lókè rẹ̀.
Ẹ̀rí, yóò máa jẹ́ dhamaun. Èyí tó tẹ̀lé ó máa jẹ́ hushubun, báà ní pẹ̀lú dọ́mọ̀tẹ́ni bún lámọ̀ pé hushubun. Ẹ̀rí, máa sọ pé hushubu, kò lè lọ ní hushubu mọ́, nítorí pé kíni? Dọ́mọ̀ ẹ̀ ti pé méjì. Hushubun, furatun, furatun, thabitun, thabitun, harajun, harajun. Lẹ́yìn àwọn àpèjúwe wọ̀nyí, a rí pé ó tó wá mú àwọn àpèjúwe tó pọ̀ wá. Rusulun, kutubun, udhunun, humurun, khurumun, kadihun. Fáwọn títírà ń bẹ lọ́dọ̀ wa. Faqi'un, abidun, shakirun, nasihun, harajun, ẹ̀rí, qatarun, zabadun, ahadun, waladun. Gbogbo ẹ̀ a máa rí pé on, on, on ní jáde ń parí rẹ̀. Ẹ́ milhun, milhun, ẹ̀rí, rijsun, rijsun, ẹ́ on náà ní jáde. Ithmun, asifun, asifun, zahikun, zahikun, kisasun, kisasun, rijalun, rijalun, umamun, umamun, sunanun, judadun. Ẹ gbogbo táǹkà nísìn, bẹ́ẹ̀ bá wò parí rẹ̀, ó ti yàtọ̀ sáwọn nǹkan tá a kọ́nu ìdánilẹ́kọ̀ọ́ tó wà lọ. Àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó wà lọ, inú kan ó jẹ́ pé kárí an àbí kárí in. Níbí nísìn, ó ń láàrin, ẹ̀rí, ó ń láàrin gbogbo tá à ń rí tí fi ń yé wa pé ó ti yàtọ̀ síra wọn. Ẹ̀rí, rusulun, kutubun, udhunun, ẹ̀rí, kadihun, shaykhun, abidun, shakirun, sabran. Ó tún padà sínú tanwinu bil fathi. Ẹ̀rí, dhara'an, ẹ̀rí, arshun, kisasun, yawma idhin. Ó padà sínú àtẹnwin bí bil kasra. Ẹ̀rí, ma'adin, shuwadhun, mata'un, makruhan, asifun, zahikun, qaryatin, qaryatin, rijalun, umamun, kariman, rabwatin, rabwatin. Bá ṣe máa rí lọ nìyẹn. Ẹ̀rí, bá a bá sọ̀kalẹ̀ kó ń bẹ̀, ẹ̀ tó a rí pé àwọn àpèjúwe míì, ó tún máa àpèjúwe míì wá tó pọ̀. Dhama'un, mala'un, nafarun, ra'ufun, ghafurun, ẹ̀rí, ujajun, tafahurun, takathurun, zafirun, qalilun, harirun, sami'un, alimun, khairun, fathun, arshun, lahwun, kaidun, ẹ̀rí, waziratun, khafiyatun, amilatun, khalisatun, wa'iyatun, wa'iyatun, fa idha huwa zahikun. Àwọn àpèjúwe yìí láti lè jẹ́ kí kíkà dọ́mọ̀tẹ́yìn kó rọ̀ wá lọ́rùn ló ṣe jẹ́ káwọn àpèjúwe yìí kó pọ̀. Ẹ̀rí, àwọn àpèjúwe yìí pọ̀ gan kó lè rọ̀ wá lọ́rùn ni. Ẹ̀rí, gbogbo ìgbà tó parí eléyìí, ó tún bọ́ sórí àwọn àpèjúwe míì. Ẹ̀rí, ó bọ́ sórí àwọn míì. Gbogbo eléyìí láti lè jẹ́ kó rọ̀ wá lọ́rùn ni. Bá a bá sì ń kà bó ṣe mú wá ìbá bá rí kà, àwa náà rí i pé gbogbo parí àwọn nǹkan tá a máa kà, á máa mọ bá a ṣe fẹ́ máa kà, tá a fi ní gbé kan sí kan. Ẹ̀rí, èyí tó ṣe pàtàkì lọ́dọ̀ wa ń bí ni kíni? Dọ́mọ̀tẹ́ni, àwọn dọ́mọ̀ méjì tí ń bẹ ní parí ni, òun ni pàtàkì lọ́dọ̀ wa. Ṣẹ́rí, òun ni pàtàkì lọ́dọ̀ wa. Bákan náà, lahum fiha zafirun. Ẹ̀rí, zafirun, a rí pé ìparí náà ló ṣe pàtàkì. Lahum Fiha zafirun. Ẹ̀rí, ìparí ẹ̀ ló ṣe pàtàkì. Gbogbo nǹkan tá a bá ti ń wò, ká máa wo kí ní bẹ níparí gbólóhùn tá a fẹ́ kà. Ǹjẹ́ an ló wà ń parí rẹ̀ ni, in ló wà ń parí rẹ̀ ni, àbí un ló wà ń parí rẹ̀? Ẹ̀rí, maqami'un min hadidin. Ẹ̀rí, maqami'un min hadidin. Ẹ̀rí, ó tún dára padà sínú kẹsìrọ̀ nìyẹn. Ẹ̀rí, din. Ẹ̀rí, yawman. Ẹ̀rí, yawman, ó dára padà sínú tanwin bil fathi. Ẹ̀rí, aw ba'da yawmin, yawman aw ba'da yawmin. Ẹ̀rí, ó tún dára padà sínú kíni? Tanwin bil kasr. Bí ó ṣe máa lọ ní fiha fawakihu kathiratun. Ẹ̀rí, kathiratun. Tẹ́rí, kathiratun tún ni máa sọ pé kathiratu la, ó ṣeé ṣe kẹ́yàn dúró fiha fawakihu kathira. Àmọ́ tá a bá fẹ́ pe tanwin orí ẹ̀, a ní a sọ pé fawakihu kathiratu rárá. Tó bá fẹ́ dúró, a mọ̀ pé ó dúró wákfù ni. Àmọ́ tó bá fẹ́ pe ohun tí ń bẹ lórí àràfin ni, ó pè ní kíni? Ó pè ní tanwin bidammataini. Ẹ̀rí, fawakihu kathiratun. Ẹ̀rí, walibasuhum fiha harirun. Ẹ̀rí, walibasuhum fiha harirun. Ẹ̀rí, gbogbo àwọn àpèjúwe wọ̀nyí, àwọn àpèjúwe tí fi ń kọ́ni ní, fi ń kọ́ni lẹ́kọ̀ọ́ ni. Ẹ̀rí, wala taqbalu lahum shahada, wala taqbalu lahum shahada. Umyun tawlan. Ẹ̀rí, waziratan. Gbogbo àwọn eléyẹn àwọn àpèjúwe ni. Dhalulun, mahisin. Ẹ̀rí, shafa'atan, kulubun, manasin, sirajan, milhun, ujajun, humurun, hurumun. Ẹ̀rí nísìn, gbogbo àwọn eléyẹn àpèjúwe ni. Fi wá dé ríjísòn, àpèjúwe ní gbogbo rẹ̀. Ẹ̀rí, barzahun ila yawmin, barzahun. Ẹ̀rí, barzahun, barzahun ila yawmi, naam, barzahun ila yawmin yub'athun, subhanaka hadha buhtanun. Ẹ bá wo parí eléyìí nísìn, tẹ́ bá wo parí ẹ rí pé subhanaka, ẹ wo subhanaka hadha buhtanun. Ẹ̀rí, buhtanun. Ẹ̀rí, tanwin bidam. Ẹ̀rí, buhtanun. Walibasuhum fiha harirun. Ẹ̀rí, walibasuhum fiha harirun. Ẹ̀rí, maqami'u min hadidin. Ẹ̀rí, min hadidin. Barzahun ila yawmi yub'athun, barzahun, barzahun fiha fawakihu kathiratun. Ẹ̀rí, kathiratun. Àrínísìn, lahum fiha zafirun, zafirun. Lahum fiha zafirun. Bẹ́ẹ̀ bá wo bí náà, fa idha huwa zahikun, fa idha huwa zahikun. Tẹ́ bá wo léyìí, yawman aw ba'da yawmin. Ẹ̀rí, yawman aw ba'da yawmin. Ẹ̀rí, wala taqbalu lahum. Ẹ̀rí, wala taqbalu lahum shahadatan. Ẹ̀rí, shahadatan. Bàbá kò lórí àwọn eléyẹn, a rí pé àwọn àpèjúwe yìí ó pọ̀ gan. Ẹ̀rí, ó pọ̀ gan. Falahum ajrun, falahum ajrun ghayru mamnunin. Ẹ̀rí, ghayru mamnunin. Falahum ajrun. Ẹ̀rí, ajrun, falahum ajrun ghayru mamnunin. Ẹ̀rí, ghayru mamnunin. Ajuzun aqimun. Falahum ajrun ghayru mamnun. Ẹ̀rí, Ajuzun aqimun. Ajuz, ẹ bá wo òkè ajuz, ẹ̀yin náà rí i pé dọ́mọ̀ méjì ló wà ńbẹ̀, dọ́mọ̀ méjì ló wà ńbẹ̀. Tá a bá tún wá wá sọ́dọ̀ àkímù náà, ẹ̀rí àkímù náà, ẹ rí i pé dọ́mọ̀ méjì ló wà lórí àkímù náà. Ìyẹn là ń pè ní dọ́mọ̀tẹ́yìnì. Ẹ̀rí òun là ń pè ní kíni? Dọ́mọ̀tẹ́yìnì. Gbogbo ibi tẹ́yìn náà bá ti wá ń rí gbólóhùn tó ṣe pé ẹ rí wáò kékeré méjì báyìí, òun là ń pè ní dọ́mọ̀tẹ́yìnì. Ẹ bá ti rí lókè rẹ̀, ẹ gbà pé ẹ fẹ́ pè ní kíni? Ẹ fẹ́ pè ní pípé ohun tó ń tán sórí núnù tó ní sùkún lórí. Ẹ̀rí gbólóhùn kan tó ṣe pé pípé rẹ̀ yóò máa tán sórí núnù tó ní sùkún lórí, àjúzún. Ẹ̀rí àjúzún, ẹ̀rí yóò máa tán sórí núnù. Ẹ̀rí àkímún, ẹ̀rí orí núnù ní tán sí. Ẹ̀rí nísìn, huwa nabaun, ẹ̀rí huwa nabaun azimun, ẹ̀rí nabaun azimun, orí kí ló tán sí? Ẹ̀rí pé orí núnù tó ní sùkún ni. Gbogbo ohun tó wà ń bí, gbogbo ohun tó wà bá ti ń sọ̀rọ̀ tẹ̀nwìn, gbogbo ìgbà tá a bá ti ń sọ̀rọ̀ tẹ̀nwìn, ẹ gbà pé a nídìí àti pé gbólóhùn tí tẹ̀nwìn ń bẹ lórí rẹ̀, tí fatahatain àbí kẹsọ̀rọ̀tain àbí dọ́mọ̀tain ń bẹ lórí rẹ̀, a fẹ́ parí rẹ̀ sórí núnù tó ní sùkún lórí. Ẹ̀rí ọ̀rọ̀ tẹ̀nwìn nìyẹn. Salamun, ẹ̀rí salamun mun, máa sọ pé salamu. Salamun ala Nuhin, ẹ̀rí salamun ala Nuhin, ẹ̀rí fahuwa lahu, ẹ̀rí fahuwa lahu qarinun, ẹ̀rí qarinun, qarinun, ẹ̀rí hunalika, hunalika thuburan, thuburan, ẹ̀rí ran. Tá a bá kún bẹ́ẹ̀, qalu hadha aridun, qalu hadha aridun, aridun dun, má sọ pé aridu, má wà ní aridu. Hadha aridun, aridun. Khalaqal mauta wal hayata, khalaqal mauta wal hayata. Kò fẹ́ sí tẹ̀lúwìn bí. Wa hafafnahuma, wa hafafnahuma binakhlin, wa hafafnahuma binakhlin, lin. Ẹ̀rí nísìn tẹ̀nwìn wo ni ẹ? Tẹ̀nwìn bil kasr, tẹ̀nwìn bil kasr. Tabako lórí yẹn, aliman, aliman hakiman, tẹ̀nwìn wo ló wà ń bí níbi aliman? A rí pé tẹ̀nwìn bil fath. Ẹ̀rí tẹ̀nwìn bí mada? Tẹ̀nwìn bil fath. Ẹ̀rí aliman hakiman, tẹ̀nwìn wo ni ẹ? Tẹ̀nwìn bil fath aidan. Ẹ̀rí aliman hakiman, ẹ̀rí aliman hakiman. Qanitatun, qanitatun, tẹ̀nwìn wo ni ẹ? Qanitatun. Kí ni tẹ̀nwìn tó wà ń bí? Tẹ̀nwìn bí dọ́m. Ẹ̀rí tẹ̀nwìn bí mada? Bí dọ́mmi. Qanitatun hafidhatun. Ibi iná irú tẹ̀nwìn wo ni ẹ? Bil dọ́mmi àbí bil fathi àbí bil kasr? Mẹ́ta náà ni. Eríṣu tẹ̀nwìn ló wà ń bí. Ṣé tẹ̀nwìn bí dọ́mmi ni àbí bil fathi àbí bil kasr? A rí pé tẹ̀nwìn bí mada? Bí dọ́mmi. Ẹ̀rí hafidhatun, tún, ẹ̀rí dọ́mma nìyẹn. Lẹ́yìn ni hafidhatun buhtanun azimun, buhtanun azimun, tẹ̀nwìn olówà ń bẹ̀ bilfathi àbí bilkasri aw bidọ́mmi? A rí pé tẹ̀nwìn bidọ́mmi.
Ẹ̀rí, buhtanun, buhtanun azimun. Bàbá kò lórí buhtanun azimun, wala taziru waziratun. Ẹ̀rí, wala taziru, naam, buhtanun azimun, naam. Ìsàlẹ̀ ló wà. Ẹ̀rí, wala taziru, wala taziru waziratun. Ìsàlẹ̀ láwà nísìn. Ẹ̀rí, wala taziru, wala taziru, òun rè, wala taziru waziratun, waziratun tun. Ẹ̀rí, tanwin bidọ́mì. Ẹ̀rí bó ṣe tóbi. Wala taziru waziratun, waziratun tun. Ẹ̀rí, tanwin bidọ́mì. Yursalu, yursalu alaykuma shuwadhun, yursalu, yursalu alaykuma shuwadhun, shuwadhun. Ẹ̀rí, tanwin bimadha? Tanwin olówà ń bí bilfathi ni àbí bilkasri àbí bidọ́m? A rí pé tanwin bidọ́mì ló wà ń bẹ̀. Ẹ̀rí, tanwin onídọ́mọ̀ ló wà ń bẹ̀. Yursalu alaykuma shuwadhun, shuwadhun. Tá a bá kò lórí ìyẹn, á bọ́ sórí la yajiduna, la yajiduna nikahan, nikahan, ẹ̀rí, nikahan, la yajiduna nikahan. Bàbá kò ń bẹ̀, a tún sọ̀kalẹ̀, kò tí ì dúró. Àwọn àpèjúwe yìí pọ̀ fún tanwin bidọ́m. Ẹ̀rí, qala hadhihi naqatun, qala hadhihi naqatun, naqatun, qala hadhihi naqatun falahum, qala hadhihi naqatun falahum ajrun ghayru mamnun. Àti kagbọ́n eléyìn ẹ̀, wala taziru, àti kọjá bẹ̀. Qala hadhihi naqatun bil ufukil a'la, bil ufukil a'la, kò sí tanwin bẹ̀. Hadha shay'un ajib, hadha shay'un ajibun. Ẹ̀rí, hadha shay'un, shay'un ajibun, bun, tanwin bi dam òun ló wà ń bẹ̀. Aw amdiya hukuban, hukuban, tanwin bil fathi. Ẹ̀rí, hukuban, hukuban. Wala yudhlamuna fatilan, wala yudhlamuna fatilan. Tẹ́ bá wò, ẹ̀rí pé tanwin bil fathi ni. Ẹ̀rí, wala yudhlamuna fatilan. Hawiyatun ala urushiha, hawiyatun ala urushiha, hawiyatun, ẹ̀rí, tun ala urushiha. Bàbá kò ń bẹ̀, tarahakuha qatara, tarahakuha qataratun. Ẹ̀rí, tarahakuha qataratun. Wasalamun ala al-mursalin, wasalamun, tanwin bidam. Ẹ̀rí, wasalamun, wasalamun. Ẹ̀rí, qala hadhihi naqatun, naqatun. Ẹ̀rí, tanwin bidam. Qala hadhihi naqatun. Bàbá wo gbólóhùn àkọ́kọ́, ṣé tanwin wà nù ẹ̀? Kò sí tanwin, kì í tẹ̀ wọnú fẹ́ ìlé. Ẹ̀rí, kò sí mbẹ̀. Ọ̀dà, ẹ̀wọ̀ gbólóhùn kejì, ṣé tanwin wà mbẹ̀? Kò sí mbẹ̀. Káwọn gbólóhùn kẹta, ṣé tanwin wà mbẹ̀? Bẹ́ẹ̀ ni, ó wà ní parí. Inú parí, irúfẹ́ tanwin wo ni? A rí pé tanwin bi dọ́m. Ẹ̀rí, tanwin bi dọ́m. A sọ pé naqatun, qala hadhihi naqatun bil ufkil a'la. Ṣé tanwin wà mbẹ̀ ni? Kí gbogbo akáwò Ǹjẹ́ tẹ̀nuwínú wà ń bẹ̀? Bil ufqil a'la. Ǹjẹ́ tẹ̀nuwínú kan wà ń bẹ̀? A rí pé kò sí tẹ̀nuwínú ń bẹ̀. Eléyìí wọ́n fi dán wa wò ni, kò sí tẹ̀nuwínú ń bẹ̀. Ọ̀dà hadha, tẹ̀nuwínú wà ń bẹ̀? Kò sí. Shay'un, tẹ̀nuwínú wà ń bẹ̀? Bẹ́ẹ̀ ni. Irú tẹ̀nuwínú wo? Tẹ̀nuwínú bi damm. Ẹ̀rí, shay'un. Ajibun, tẹ̀nuwínú wà ń bẹ̀ àbí ò sí ń bẹ̀? Ó wà ń bẹ̀ níparí bun, ajibun. Tá a bá sọ̀kalẹ̀, ẹ̀rí, aw amdiya huquban, ẹ̀rí, aw amdiya, ṣé tẹ̀nuwínú wà ń bẹ̀? Kò sí. Huquban, nam. Tẹ̀nuwínú wo? Bil fathi. Ẹ̀rí, fatha ní bẹ̀ níparí rẹ̀, tẹ̀nuwínú bil fathi, huquban. Wala yudlamuna fatila, fatilan. Ẹ̀rí, ṣé tẹ̀nuwínú wà ń bẹ̀? Ìbò ló wà? Wala, irọ́, yudlamun, irọ́, fatilan, bẹ́ẹ̀ ni níparí. Irú tẹ̀nuwínú bil fathi. Hawiyatun, hawiyatun, ẹ̀rí, hawiyatun ala urushiha. Hawiyatun, tẹ̀nuwínú wà ń bẹ̀? Bẹ́ẹ̀ ni. Tún, tẹ̀nuwínú bí dọ́m. Ẹ̀rí, tẹ̀nuwínú bí dọ́m. A tarahakuha qataratun, qataratun, tẹ̀nuwínú wà ń bẹ̀. Inú tarahakuha ńkọ́? Kò sí, kò sí tẹ̀nuwínú ń bẹ̀. Àmọ́ tá a bá wá sínú gbólóhùn kejì, a rí pé tẹ̀nuwínú wà ń bẹ̀. Náà ni tẹ̀nuwínú bidọ́mmi, bidọ́mmi, pẹ̀lú dọ́mà. Ẹ̀rí, wasalamun alal mursalin. Salamun, níbo ni tẹ̀nuwínú wà nínú gbólóhùn yìí? Ń bẹnu salamun. Irú tẹ̀nuwínú wo? Tẹ̀nuwínú bidọ́m. Alal mursalin, ṣé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Kò sí. Ẹ̀rí, kò sí. Fama lahu min hadin. Fama lahu, ṣé tẹ̀nuwínú wà ń bẹ̀? Bẹ́ẹ̀ ni, ń bẹ nínú hadin. Ẹ̀rí, irúfẹ́ tẹ̀nuwínú wo? Tẹ̀nuwínú bil kasr. Ẹ̀rí, yakunu liya, yakunu li gulamun, yakunu li gulamun, gulamun, tanwin bidam. Ẹ̀rí, qalu salaman, qala salamun, qala, qalu salaman, qala salamun. Ibo ni tanwin wà ń bẹ̀? Masha Allah, tanwin oríṣi méjì ló wà ń bẹ̀, oríṣi méjì ló wà ń bẹ̀ inú táwọn yìí. Inú qalu salaman, qala salamun, tanwin oríṣi méjì ló wà ń bẹ̀. Ibo ni wọ́n wà? A rí pé tanwin àkọ́kọ́ salaman, ẹ̀hàn, ẹ̀rí ń sìn salaman, qalu salaman, ẹ̀rí nísìn salaman, tanwin àkọ́kọ́ ni. Tanwin eléyìí bilkasri aw bilfathi aw bidammi, èwo ló jẹ́ ń bẹ̀? Tanwinun bilfathi wa laysa bilkasri wala bidammi. Ẹ̀rí, tanwinu bilfathi. Èkejì ńkọ́? Tẹnu salamun, salamun bilfathi, bilfathi aw bilkasri aw bidammi, bal bidammi. Sala, qala salamun wa mata'un, wa mata'un ila hinin, ila hinin. Aina tanwin? Aina at-tanwin? Ibo ni tanwin wà ń bẹ̀ inú wa mata'un ila hinin? At-tanwin mélòó ló wà ń bẹ̀? Tanwin mélòó la ní bẹ̀? Tanwin eríṣi méjì ló wà ń bẹ̀, eríṣi méjì. Al-awwal, kí ni tanwin àkọ́kọ́? Mata'un, mata'un. Irúfẹ́ tanwin wo ni? Tanwinun bi dammi aw bil kasri aw bil fathi? Bal tanwinun bi dammi, mata'un. Ìparí rẹ̀ hinin, hinin, tanwin ni.
Irúfẹ́ tẹ̀nwín wo? Bilkasr, bilfath, bidam? La, bilkasri hinin. A rí pé kasra ni tó gba kíni, tó gba tẹ̀nwín. Eléyìí jẹ́ àwọn àlàyé nípa oríṣìí kẹta nínú àwọn tẹ̀nwín tí ń jẹ́ àtẹ̀nwín bí dọ́mì. Orí rẹ̀ ni a ti dúró nínú ìdánilẹ́kọ̀ọ́ tẹ̀ní. A rí pé alhamdulillah, a ti rí àwọn tẹ̀nwín mẹ́tẹ̀ẹ̀ta: àtẹ̀nwín bil fathi, àtẹ̀nwín bil kasri, wà tẹ̀nwín bí dọ́mì. Ó jẹ́ mẹ́ta. Ẹja mú dání dáadáa. Abẹ́ Ọlọ́run, Ọlọ́run má ṣàlékún mímọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run kò fi àlùbáríkà sínú mímọ̀ wa. Subhanakallahumma bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع، ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا.
Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí a ń bá bọ̀, àlàyé nípa àtẹ̀nwín, a ṣe lálàyé fúnra wa pé tẹ̀nwín mẹ́ta la ní, mẹ́ta nínú èdè Lárúbáwá. Tẹ̀nwín alákọ̀ọ́kọ́ òun ni tẹ̀nwín bil fathi. Gbogbo ìgbà tá a bá ti rí a méjì níparí gbólóhùn, tẹ̀nwín ni yóò mọ̀ fún wa ní an an. Àkíyèsí pàtàkì ni pé tẹ̀nwín méjì yìí, an yìí, wọ́n kọ a méjì, ṣùgbọ́n ẹ wá ní rí nun, ẹ ní rí nun ṣe nísìn, ẹ ní rí nun níparí gbólóhùn ni. Àmọ́ nùnù ni a gbọ́dọ̀ pé kò sí kíkọ o, àmọ́ á pè ẹ̀rí. Ìgbà táwa sọ pé an, sẹ́yìn náà rí pé nùnù jáde ń parí rẹ̀. Ìgbà táwa bá sọ pé in, ẹ rí pé nùnù jáde ń parí rẹ̀. A tún sọ un, ẹ rí pé nùnù jáde ń parí rẹ̀. Ibo ni nùnù náà wá wà inú kíkọ? Kì í a kì í kọ́, àmọ́ àmọ́ ń pè. A ṣe àlàyé nípa an, àlàyé nípa in, àlàyé un là ń ṣe bọ̀ fúnra wa. Ẹ̀rí orí un la wà. A ti wá máa àpèjúwe rẹpẹtẹ wá inú tírà yìí, Nurul Bayan, ibi tí bàbá yìí ti ń ṣàlàyé fún wa nípa àtẹnuwìn bíi dọ́m. Àwọn àpèjúwe yìí, a máa tẹ̀síwájú, a máa tẹ̀síwájú nínú àwọn àpèjúwe tí bàbá yìí mú wá fún wa, nítorí pé kíkà nǹkan ní máa ń jẹ́ kí nǹkan rọni lọ́rùn. Ẹ̀rí, gbogbo ìgbà téèyàn bá ti ń ka nǹkan, yóò máa jẹ́ kí nǹkan rọ̀ lọ́rùn. Àwọn èyí tá a kà kẹ́yìn rèé pé naqatun, ẹ̀rí, naqatun, ẹ̀rí, shay'un, ẹ̀rí. A fẹ́ yọ tẹ̀níwìnì jáde nínú gbogbo àwọn gbólóhùn tó wà níbí. Ẹ̀rí, naqatun, irúfẹ́ tẹ̀níwìnì wo ni ẹ? Tẹ̀níwìnì bidọ́m. Ọ̀rà shay'un, tẹ̀níwìnì wo ni ẹ? Bidọ́m. Ajibun, bun, ẹ̀rí, bun, ẹ̀rí, shay'un, un. Ọ̀rà bẹ́ẹ̀ náà bá wo hamza yìí pẹ̀lú dánwọ̀n méjì tó wà lérí rẹ̀, ǹjẹ́ rí nùnù kan bẹ́ẹ̀? Kò sí, àmọ́ à ń pè jáde, à ń pè jáde un, ajibun. Ọ̀rà mo tún wá tẹ̀níwìnì omi tá a bá sọ̀kalẹ̀ síbí, hukuban, hukuban, tẹ̀níwìnì tún nìyẹn. Tẹ̀níwìnì eléyìí, irúfẹ́ tẹ̀níwìnì wo nìyẹn? Tẹ̀níwìnì bilfath, ẹ̀rí, bilfath nìyẹn. Fatilan, tẹ̀níwìnì tún ni. Khawiyatun, tẹ̀níwìnì ni. Ẹ́ ọ̀rà qataratun, tẹ̀níwìnì. Salamun, tẹ̀níwìnì. Ahadin, tẹ̀níwìnì. Bàbá sọ̀kalẹ̀, ẹ̀rí, nípa awásàlẹ̀, a rí pé gulamun, ẹ̀rí, gulamun, tẹ̀níwìnì. Salaman, ẹ̀rí, kọlù, Salaman, salaman tanwin, salamun tanwin, mata'un tanwin, hinin tanwin. Ibi tá a ti dúró, a wá kọ̀ntínú báyìí, a tún tẹ̀síwájú. Ẹ̀rí inú àwọn àpèjúwe wọ̀nyí, àpèjúwe ní pọ̀. Ó ní la ya'tikuma ta'amun, la ya'tikuma ta'amun, la ya'tikuma ta'amun. Ibo ni tanwin wà ń bẹ̀? Ta'amun, ẹ̀rí ta'amun tanwin ni. Irúfẹ́ tanwin wo ni? Tanwinun bid-dammi, tanwinun bid-dammi. Ẹ̀rí aw yuhdith lahum dhikra, dhikran, ẹ̀rí dhikran tanwin. Qala qad utita su'laka. Ibo ni tanwin wà ń bẹ̀? Ẹ yọ jáde. Qala qad utita su'laka ya Musa alayhi salam. Ẹ̀rí ibo ni tanwin wà ń bẹ̀? Qala, ṣó ní tanwin ni? Qad ó ní tanwin, utita ó ní tanwin, su'laka ǹjẹ́ ó ní tanwin? Kò sí tanwin kankan bẹ́ẹ̀. Ẹ̀rí àrí tanwin kan bẹ́ẹ̀, àrí tanwin bẹ́ẹ̀, kò sí tanwin kan bẹ́ẹ̀. Waliyajidu fikum ghilzatan, waliyajidu fikum ghilzatan. Ẹ̀rí ghilzatan, ibo ni tanwin wà ń bẹ̀? Ṣé ń bẹnu gbólóhùn àkọ́kọ́ àbí gbólóhùn kejì àbí gbólóhùn kẹta? A rí pé nu gbólóhùn kẹta ló wà, ghilzatan. Ẹ̀rí ghilzatan. Idh nada wa huwa makdhum, makdhumun. Ẹ̀rí makdhumun, makdhumun. Ibo ni tanwin wà? Makdhumun. Ẹ̀rí bàbá kò lórí yẹn, afriga alayna, afriga alayna sabran, sabran. Ẹ̀rí sabran, ẹ̀rí sọ́bùrù sùúrù ni. Ẹ̀rí sabran tanwin. Irúfẹ́ tanwin wo ló wà ń bẹ̀? Tanwin bil fathi. Ẹ̀rí tanwin bil fathi, tanwin bil fathi. Idh hum alayha, idh hum alayha qu'ud. Idh hum alayha qu'udun. Qu'udun tanwin wo ni? Naam, tanwin bil fathi aw bil kasr aw bi damm, bid-dammi. Ẹ̀rí qu'udun, idh hum alayha qu'udun. Qulna ya naru kuni bardan, bardan. Qulna ya naru kuni, kuni bardan. Tanwin wo ni? Àti pé bo ni tanwin wà nù gbólóhùn ni? A rí pé bardan òun ni tanwin. Irúfẹ́ tanwin wo? Tanwin bil fathi, bil fathi. Ẹ̀rí fiha, fiha oni fa qulna ya naru kuni bardan, bardan wa salaman ala Ibrahim. Fiha jamalun hina turihun. Fiha jamalun, jamalun hina turihun. Jamalun, ẹ̀rí tanwin bidam, at-tanwin bidam. Ya'kuluna fi butunihim nara, wal-iyadhu billah. Ẹ̀rí ya'kuluna fi butunihim nara. Ya'kuluna fi butunihim nara. Naran. Ibo ni tanwin wà? Naran. Ẹ̀rí gbólóhùn tó ní tanwin ni.
Naran, tanwin wo ni? Bil fathi. Walakum fiha manafi'u kathiratun. Walakum fiha manafi'u kathiratun. Walakum fiha manafi'u kathiratun. Kathiratun. Tanwin bidammi. Fa idha hiya shakhisatun. Ẹ̀rí, fa idha hiya shakhisatun absar. Shakhisatun. Ibo ni tanwin wà? Shakhisatun. Tanwin bidammi aidan. Bidammi. La yakaduna yafqahuna hadithan. La yakaduna, ẹ̀rí, la yakaduna yafqahuna hadithan. Masha Allah, ẹ̀rí, la yakaduna yafqahuna hadithan. Hadithan. Ibẹ̀ ni tanwin wà. Irú tanwin wo ni? Bil fathi. Falaysa alaykum junahun. Falaysa alaykum junahun. Ala raj'ihi laqadirun. Ala raj'ihi laqadirun. Walahum fil akhirati, walahum, naam, walahum fil akhirati adhabun, adhabun. Liyuriyahu kayfa yuwari. Nbon tanwin wà ńbẹ̀? Liyuriyahu kayfa yuwari. Kò sí tanwin ńbẹ̀, kò sí ńbẹ̀. Ẹ̀rí. Tamilu mailan aziman. Masha Allah. Mailan aziman. Ẹ̀rí, mailan, tanwin bil fathi. Aziman. Mailan aziman. Tanwin bil fathi aidan. Ẹ̀rí. Wa arsalnahu ila mi'ati alfin aw yazidun. Masha Allah. Wa arsalnahu ila mi'atin, mi'atin. Ẹ̀rí, tanwin bil fathi aw bil dammi aw bil kasr. Bil kasr. Ila mi'atin. Ẹ̀rí, ila mi'ati alfin. Ila mi'ati alfin. Naam. Ila mi'ati alfin. Alfin. Ila mi'ati alfin. Alfin. Tanwin bil kasr aw yazidun. Laqad kana lakum fihim uswatun hasanatun. Laqad kana lakum fihim uswatun. Laqad kana lakum fihim uswatun hasanatun. Yẹn pé àwòkọ́ṣe rere, uswatun, àwòkọ́ṣe rere tó dá ń bẹ fún yín lára àwọn ànábì Ọlọ́run. Laqad kana lakum fihi uswatun hasanatun. At-tanwin huna, at-tanwin bid-dammi, uswatun hasanatun, tanwin bid-damm. Àwọn eléyìí làwọn tanwin tí ń bẹnu tírà yìí. Bàbá yóò dúró, ó ń tẹ̀síwájú bákan náà. Ó ní qara'tu suratan azimatan. Báyìí, àmàkà ẹ máa yọ àwọn tanwin jáde fúnra yín inú gbogbo àwọn nǹkan tí a máa ń kà. Ṣẹ̀rínsìn, àwọn ọmọ ká lẹ́yìn ẹ máa yọ tanwin jáde. Gbogbo ohun tá a bá ti ń kà, inú kíkà lẹ́yìn náà ti máa ní pé ṣé tanwin ń bẹnu gbólóhùn yìí àbí ò sí tanwin ń bẹ. Alákọ̀ọ́kọ́, qara'atu suratan azimatan. Qara'atu suratan azimatan. Ẹ yọ tanwin, ẹ wá sọ iríṣi tanwin tó jẹ́. Ṣé tanwin bil fathi ni, tanwin bil kasri ni, àbí tanwin bil dammi? Ẹ̀yin ní kẹ́ ẹ sọ iríṣi tó jẹ́. Ẹ̀rí, qara'atu suratan Azimatan. Darastu, darastu ilman nafi'an. Masha Allah. Darastu ilman nafi'an wa darasta ilman nafi'an. Darastu, ó ní qara'atu suratan azimatan. Mo kà, qara'a, ó kà, qara'atu, èmi kà. Kí ni mo kà? Súra kan, súra kan tó tóbi púpọ̀. Súra kan tó tóbi púpọ̀, súratan. Inú àǹfààní tí ń bẹ fún tẹ̀nwín ní pé gbogbo ìgbà tá a bá lo tẹ̀nwín nínú èdè Lárúbáwá, a máa fi sọ̀rọ̀ nípa ohun tí a kì í àdáyanrí ẹ̀. Ẹ̀rí, kì í ṣe pé a ṣàdáyanrí kíní ni. Ẹ̀rí, òun ni nákàrà. Ẹ̀rí, àwọn nǹkan tó bá wà indéfini, tó ṣe pé àdéfini ẹ̀, òun la máa ń lo tẹ̀nwín fún púpọ̀. Kò sẹ́ni tí ó lè mọ ohun tá à ń sọ. Ẹ̀rí, eríṣi kíni? Òun ni súratan, súra kan. Irú súra wo ni? Bákọ́rà ni, Nìsá ni, Duha ni? Irú súra wo ni? Súratan, súra kan. Mo ka súra kan ní súra tí fi ń ṣe kíni? Azimatan, tí fi ń tóbi, tó tóbi gan. Darastu, mo kọ́ ẹ̀kọ́. Mo kọ́, darastu, mo kọ́. Kí ni mo kọ́? Ilman, ìmọ̀kan. Ẹ̀rí, ìmọ̀kan, ilman, ìmọ̀kan, nafi'an, tó sì láǹfààní. Ilmu, ìmọ̀, nafi', tó láǹfààní. Ẹ̀rí, salaktu tariqan mustaqiman. Salaktu tariqan mustaqiman. Ọ̀ya, ẹ̀ náà ní kẹ́ yọ àtẹnuwín tí ń bẹ́nu jumula yìí, inú frazi, kẹ́ẹ̀sì sọ iríṣi tẹnuwín tí ń jẹ́. Ṣé tẹnuwín bí dọ́mì ni, bil kasri aw bil fathi? Salaktu tariqan mustaqima, mo tọ̀ ọ̀nà tó sín. Mo tọ̀ ọ̀nà kan, ẹ̀rí, mo tọ̀ ọ̀nà kan tó sì sín. Ẹ̀rí, sáfárùtù, sáfárùtù, mo rìnrìn àjò, sáfàràn, nírìn àjò kan. Ẹ̀rí, sáfàràn, ìrìn àjò kan, tọ̀wíìlàn, tó jìn. Ẹ̀rí, sáfàràn tọ̀wíìlàn, ìrìn àjò kan wá lọ síbo ni? Àmá sáfàràn tọ̀wíìlàn, tí la fẹ́ yọ ń bẹ̀? Èyí tó pàtàkì lọ́dọ̀ tí wa ni pé ká yọ tẹ̀nuwíìnì jáde, ká sì sọ irúfẹ́ tẹ̀nuwíìnì tó jẹ́. Ṣé tẹ̀nuwíìnì bí dọ́mì ni, tẹ̀nuwíìnì bil kasri ni, tẹ̀nuwíìnì bil fathi? Èyí tó ṣe pàtàkì lọ́dọ̀ wa nìyẹn. Ẹ̀rí, dakhaltu bustanan jamilan. Dakhaltu bustanan jamilan. Hafiztu hadithan sharifan, hadithan sharifan. Raqibtu fi qitarin sari'in. Raqibtu fi qitarin, qitarin, nun ẹngbọ́, qitarin sari'in, sari'in. Akaltu, akaltu khubzan min qamhin. Akaltu khubzan min qamhin. Ó jẹ́ mélòó tá a bá fẹ́ kàyé tẹ̀nwín tí ń bẹnu àwọn ọ̀rọ̀ tó wà ń bí? Tẹ̀nwín mélòó la rí kà, àti pé eríṣi tẹ̀nwín wo làwọn tẹ̀nwín tí ń bẹnu àwọn ọ̀rọ̀ tó wà ń bí? Àwọn kan tá a nídìí nìyẹn, ká lè sọ pé àwọn kan tá a kà wá lọ yìí nísìn, iye tẹ̀nwín báyìí ní bẹ́ńbẹ́, eríṣi tẹ̀nwín báyìí ló wà ń bẹ̀. Tó o bá rí yẹn ṣe, Mubarak, ó kú oríire. Ẹ̀rí tó bá lè rí ṣe ń pé ó sọ yìí tẹ̀nwín tí ń bẹ nínú àǹkátà kà yìí, tó sì sọ iríṣi tẹ̀nwín tí ń bẹ ń bẹ, mubarak aleik, ó kú oríire. Ẹ̀rí mubarak aleik, ó kú oríire. Wa haniyan laka, haniyan laka, akíyẹ púpọ̀, kó kú oríire síbi kíni? Fi ta'alimi al-lughati al-arabiyya, níbi kíkọ́ èdè Lárúbáwá. Bàbá kò lórí yẹn, a rí pé àfáà wa tó ń tẹ̀síwájú, kò dúró, ó tún tẹ̀síwájú. Tamurun min nakhlin, qalamun min hashabin. Ẹ̀rí tamurun, tamurun min nakhlin, tamurun min nakhlin, qalamun min khashabin, qalamun min khashabin. Kí là ń wò? Ẹ̀rí kí là ń wò? Ohun tá ń wò yìí, fọ́tò yìí, fọ́tò tá ń wò yìí, fọ́tò kí ni? Kí ló jọ lọ́dọ̀ tiwa náà? Kí ni fọ́tò yìí jọ? Ohun tó lè jọ kò ju gègé kọ̀wé lọ. Òun ni wọ́n ń pè ní kíni? Òun lábá ń pè ní kọ́làmù. Ẹ̀rí kọ́làmù, kọ́làmù yìí látara kíni? Irúfẹ́ kọ́làmù o, a rí pé látara igi ló ti wá. Náà làwọn kẹrẹ̀yàn tá ń lò. Ẹ̀rí kọ́lámùn min khashabin. Ẹ̀rí tamurun, tamuru, kí la ń pè ní tamuru? Èso mọ́kà tí gbogbo wa mọ̀, èso mọ́kà, èso mọ́kà là ń pè ní tamuru. Ó wáyé látara kí ni? Igi tá ń pè ní nakhli. Ẹ̀rí igi tamuru nìyẹn. Ẹ̀rí sharibtu labanan, sharibtu labanan min kubin, min kubin. Mo mu kí ni? Wàrà. Ẹ̀rí wàrà là ń pè ní laban. Mo mu wàrà min kubin, láti inú cup. Ẹ̀rí cup, cup, nǹkan ẹ̀rí pé ó súnmọ́ra wọn. Ẹ̀rí sharibtu labanan, mo mu wàrà min kubin, láti inú kíni? Inú cup mo ti mú. Kí la fẹ́ lò? Labanan. Ẹ̀rí kúbin, kúbin. Àwọn tẹ̀nuwìn tó wà ń bẹ̀, ká máa kọ́lẹ̀ iye tẹ̀nuwìn tí ń bẹ ń bẹ̀, oríṣi tẹ̀nuwìn tí ń bẹ ń bẹ̀, nítorí pé labanan ó yàtọ̀ sí kúbin. Ẹ̀rí an, in ó yàtọ̀ síra wọn. Un, tamurun, ẹ̀rí un ó yàtọ̀ sí kíni? Bin, hashabin. Ẹ̀rí nísìn Qur'anun karimun hakimun. Qur'an, Qur'anun, al-Qur'an, Qur'anun, Qur'anun. Ẹ̀rí ó gba tanwin. Karimun, alápọ̀nlé. Qur'anun, tíra àpọ́nlé àbí tíra. Ẹ̀rí Qur'anun karimun hakimun. Bàbá wa sọ̀kalẹ̀. Ahastu waraqatan wa qalaman. Akhastu madha? Waraqatan, waraqatan wa qalaman, qalaman. Àti rí lókè kọ́làm ń pè kọ́lámùn. Ẹ̀wọ̀n gbà tó débí ó ní qalaman, tí fi ń yé wa pé gbogbo àwọn gbólóhùn yìí ó ti lè wá ní pẹ̀lú dọ́mà, ó lè wá pẹ̀lú kẹsọ̀rọ̀, ó sì lè wá pẹ̀lú fataha. Bó bá ṣe àyè tó bá wà nú ọ̀rọ̀ ní wọ́n fi máa ń fún ní àmì tó yẹ. Ẹ̀rí ra'aytu usfuran fi qafasin, ra'aytu usfuran fi qafasin. Níparí oníkíni? Shari'un wasi'un, shari'un wasi'un, maidanun fasihun, maidanun fasihun. Gbogbo àwọn tí a rí, a tọrọ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, bàbá ń fẹ́ ń pé kí èdè Lárúbáwá yìí kó rọ̀ wá lọ́rùn, kó sì yé wa gbogbo ibi tí a bá wà. Èyí tí a kọ́ yìí, ẹ jẹ́ á gbìyànjú káwa náà ká kọ́ sínú ìwé kan, ká rí i pé a yọ tẹ̀nuwíìnì kọ̀ọ̀kan, gbólóhùn kọ̀ọ̀kan pẹ̀lú tẹ̀nuwíìnì rẹ̀, a yọ sínú ìwé, a sì ń sọ irúfẹ́ tẹ̀nuwíìnì tó jẹ́.
Pé ṣé tanwin bil fathi ni, tanwin bil kasri ni, àbí tanwin bil dammi. Yóò jẹ́ kí nǹkan kíkà yóò lè rọ̀ wá lọ́rùn púpọ̀ gan. Ẹ̀rí àwọn àmì ó dá púpọ̀, òun náà ni ó sì máa ràn wá lọ́wọ́ láti lè máa fi ka nǹkan. Abẹ́lọ́wọ̀n ọba, ọba tí ọlá rẹ̀ pọ̀, tọ́lá rẹ̀ tóbi, kó ṣàlékún mímọ̀, àlékún àgbọ́yé, lágbọ́yé tí ó wúlò fún wa púpọ̀ nílé ayé ń bí, tí ó sì jẹ́ jàǹfààní rẹ̀ ní ìjọ alkiyama. Akíyín púpọ̀, akú títẹ̀lé wa lórí ètò. Ọlọ́run ọba kó bá ní san yín lẹ́san rẹ̀ o. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع، ولا دنيا بزخرفها فتنتا، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا.